Gbogbo yín náà lẹ mọ̀ ohun tó ṣẹlẹ̀ sí K1 De Ultimate, eyín nílẹ̀ Àbújá ní Nnamdi Azikiwe Airline, níbi tí bàbá tí ń bá pléènì jà tó jẹ́ pé díẹ̀ ló kù kórí bàbá ó bọ́lẹ̀. Ṣùgbọ́n a bá bàbá dúpẹ́ o, torí pé ó máa ṣe orin tá a bá máa kọnu ká pé ẹ má jẹ́ á lọ bẹ̀. Ṣùgbọ́n kí ló wáá ṣẹlẹ̀ gangan? Tẹ́ ẹ bá sì gbàgbé, níbi ọjọ́ kẹta sí ní a tún rí ẹlòmíràn, èèyàn ó jẹ́ obìnrin, ọmọdébìnrin arẹwà kan tó náà ṣe bíi K1 De Ultimate. Ó fẹ́ farapẹ́ ni, ṣùgbọ́n kì í ṣe pé òun fẹ́ dá pléènì dúró. Wọ́n ní wípé òun ò tiẹ̀ fẹ́ bọ́lẹ̀ nínú pléènì ni. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, wọ́n wọ́ tipá tìkúùkù, wọ́n wọ́ bọ́lẹ̀ nínú pápákọ̀ òfurufú. Kí ló wáá ṣẹlẹ̀ gangan tá a fi mú ròyìn wá? Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yìn wo nẹ́jọ́, ẹ bá tẹ subscribe tí kò ayẹ kó omi kọ́kọ́ bẹ́ẹ̀ kò ní wọlé tọ̀ wá. Sẹ́yìn pé kété tí Wàsíù tún ṣẹ̀ sófin yẹn ló bọ́ sí ìkànnì ayélujára, ó bẹ̀bẹ̀, ó bẹ̀ ọmọ Nàìjíríà, ó bẹ̀ Tinubu, ó bẹ̀ àwọn olólùfẹ́ rẹ̀. Ṣùgbọ́n obìnrin náà, wọn ò tiẹ̀ fún láàyè láti bẹ̀bẹ̀. Kété tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, wọ́n tì mọ́nú gbàgà. Àwọn ènìyàn wá ní àá òfin tó de ọmọdébìnrin náà ló yẹ kó de Wàsíù Àyìndé, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n a ṣáà dúpẹ́, wọ́n ní wọ́n ti tú obìnrin náà sílẹ̀. Ṣùgbọ́n kókó ohun tá a wá mú wá gan lónìí ni wípé tí n bá sọ fún yín pé àwọn federal government wọ́n tún ti ń gbìmọ̀ pọ̀ láti fi Wàsíù kí wọ́n fi jẹ olórí aláàbò èyún ti airport tìlú Nàìjíríà, èyún aircraft security ambassador ni wọ́n fẹ́ẹ́ fi jẹ. Wọ́n ní pé ẹni ó bá dáfánù òun náà la fi kó fà. Wọ́n ti fọ̀rọ̀ Wàsíù sí ẹni ó bá dáfánù òun la fi kó fà.